Ètò kan wọlé dé tó tún wá gbàlú kan.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Ètò tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún wá gbàwó bọ̀.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Ṣọ́bọ̀gà ni wọ́n jẹ́ nínú ká ṣètò gidi.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Motivational speaker Túndé, ó yá, máa bẹ́tò lọ.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Ọmọ wọn lòǹdó wọlé dé, máa bẹ́tò lọ.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Nínú kásọ̀rí ayé, Àǹtí Ayọ̀ lónìí yẹn.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
True life story ṣe bó ń bẹ lórí ètò wọn.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Pé story ẹ wá ká bá ẹ fọ́ sí wẹ́wẹ́.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Màmá tó ní dáhùn sí, ó yá, máa bẹ́tò lọ.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Màmá kàmíyẹ pẹ̀lú Gabriel, ó máa ní sòfò ọmọ láyé.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Ṣé bí mi ti Kiss ló wà ní UK tó ti gbé pawó wálé.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Olórin ẹ̀mí tún ni wọn, ẹ̀ṣọ́ máa bẹ́tò lọ.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Prophetess Ayọ̀ yìí mi ká o.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Evangelist Ayọ̀ yìí mi ká o, ní sòfò ọmọ.
Straight to the point pẹ̀lú Àǹtí Ayọ̀.
Kò sẹ́yà tó lè lúbẹ̀ǹbẹ̀ lúbẹ̀ lójú omi, àyàfi ọ̀pẹ̀bẹ́ ẹlẹ́sìn àbẹ̀bẹ̀. Bó jẹ́ ti ká ṣètò tó jẹ́ ojúlówó, tó kọ́ni lọ́gbọ́n, tó ń síni létí. Lẹ́ ó sì máa gbọ́ àwọn true life story. Lẹ́ ó sì máa fi sàrí kọ́gbọ́n. Ibẹ̀ lẹ́ ó ti láǹfààní láti máa gbọ́ life story pẹ̀lú Àǹtí Ayọ̀, ọmọ wọn lóńdó ẹ̀gìn, afọjọ́ gbogbo dára bí egbin, arẹwà lóbìnrin, kìkìdá ọgbọ́n. Straight to the point, ètò tí gbogbo àwọn èèyàn ń kan sára sí pòun gangan ló kájú ẹ̀. Tọ́jálé tọ́já kọ lórí Facebook, lórí YouTube, pẹ̀lú Queen Ayọ̀ Yínká Ayọ̀dèjì tí ń ṣe olórin ẹ̀mí takuntakun tọ́lọ́wọ́n ọba mi lò tó gbé orin jáde tó mi gbogbo àgbáyé káàfàtà, tá a fi àkọlé ẹ̀ ní "Mo moríkì rẹ, mo moríkì rẹ bàbá". Ẹ lọ sórí YouTube, Straight to the Point, tàbí kẹ́ ẹ tẹ "Mo moríkì rẹ bàbá" láti ọwọ́ Ayọ̀ Yínká Ayọ̀dèjì tí gbogbo yín mọ̀ sí Àǹtí Ayọ̀. Ẹ máa bẹ́tọ̀ lọ, Ọlọ́run ọba ní fún yín ṣe. Prophetess and evangelist Àǹtí Ayọ̀, Straight to the Point. Yín pẹ́ kọ́rọ́ mọ́ ètò wọn ní jẹ́ bẹ́ẹ̀. No more beating around the bush. Ọ̀yá, aṣojú abẹ́ǹkó Àǹtí Ayọ̀, ọmọ wọn lóńdó ẹ̀gẹ́, máa tẹ̀síwájú. Ọlọ́run ọba ní fún ọ ṣe, àfọjọ́ gbogbo dára bí egbin. Ọ̀yá, ìwọ làwà fẹ́ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí ètò yìí, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ò ní di láṣọ Ọlọ́run ọba mi Elédùmarè. Straight to the Point lètò. Ọ̀yá, ẹ̀ máa bá wa lọ pẹ̀lú Àǹtí Ayọ̀. Ayọ̀. Ayọ̀.